Ibi iṣẹ́.
Ẹ kalẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá ní òru yìí o. A kú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọ̀rọ̀ ò gba pé káwọṣọ funfun ṣe prógráàmù tèní, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní ojú ẹ̀ funfun, ṣùgbọ́n tínú wọn ò funfun. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ bá wa sọ lénìí. Ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ bá wa sọ lénìí. Èmi nìkan kọ́ ni mo wà ń bí o. Comrade Ewédọ́gbọ́n wà ń bí. Comrade Ewédọ́gbọ́n wà ń bí. Comrade Amẹ́tulóye Adébùsáyọ̀ wọ́n wà ń bí lálẹ́. So èmi nìkan kọ́ ni mo wà ń bí. So ọ̀rọ̀ kì í tóbi títí ká fi àdá Àdá tiẹ̀ ní àdá lẹ́lòmíì fẹ́ ká fi bu ọ̀rọ̀.
Ká fọ̀bẹ bù ú.
Ọ̀rọ̀ kì í tóbi títí kó má tó sọ o. Ṣẹ̀rí, ẹ jẹ́ ká bára wa sọ èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bára wa sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé yìí. Ṣẹ̀rí, bẹ́ẹ̀ ṣe sọ bàbá Májàsọ́lá, tẹ́ ṣe sọ wọ́n lẹ́nu, ẹ má sọ màmá Onítìrí lẹ́nu o. And ẹ̀yin èèyàn kéèyàn kan wà tó jẹ́ wípé Ọlọ́run ló máa ṣèdájọ́ yín. Gbogbo ọ̀rọ̀ yánnayànna tẹ́ ẹ̀ kàn ń sọ, ẹ̀yin tẹ́ ò kú òun yàrá yín, tẹ́ ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta, tẹ́ kàn ń lanu sọ̀rọ̀, Ọlọ́run ló máa ṣèdájọ́ yín. Àìsùn àìwo wa ló máa béèrè lọ́wọ́ yín. Ọlá àwọn màmá arúgbó àtàwọn ọ̀dọ́ lọ́tún lọ́sì tí wọ́n dẹ̀ ṣe kíni, tí wọ́n dúró tì wá, tó jẹ́ kíyà jẹ wá. Torí ta bá wo títọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń pera yín, tẹ́ kàn ń fún ẹnu pẹ́ náyẹ kan, ẹ náyẹ kan, ẹ fáwọn kan lówó kan, ẹ fáwọn kan lówó kan ni nǹkan á bàjẹ́. Bọ̀tọ́ láwọn tá bí amọ́ tó dúró tì wá àti ọlá Ọlọ́run, àwa máa wo yẹn. Màmá wa mo jẹ́ Àníkẹ́, mo kí n mà ẹni kí n kọ́ làáfà Jẹ̀lílì, màá pè wọ́n, but mo fẹ́ sọ̀rọ̀ méjì sí mẹ́ta. Ọ̀rọ̀ pọ̀ gan tó yẹ kí n sọ o, but mo fẹ́ ká gé kúkúrú, mo fẹ́ ká gé kúkúrú lálẹ́. Ṣe rí bàbá Májàsọ́lá, mo ti rí i pé wọn ò ní problem. Yes, they are talking rubbish. Adéwálé Fatai Alan, yes sir, they are talking full rubbish. Ó dàbẹ̀ ni pé ẹ ò mọ situation of things for now. Ẹ ò mọ situation of things rárá. Ẹ kàn ń sọ̀rọ̀, ẹ kàn ń lanu gbàgà, ẹ ń lanu gbàgà, ẹ kàn ń lanu, ẹ ń jábọ́, ẹ ń jábọ́ gan. Ẹ já fi ṣiṣẹ́ Olúwa lẹ̀ níbi tọ́rọ̀ dé yìí o. Ẹ já bára wa sọ tó jẹ́ confam. Ṣe rí, èmi ti wá rí i pé bàbá Májàsọ́lá ò ní problem. Mo ti rí i pé màmá Onítìrí ò ní problem. Ibi tí agbára wọn gbé dé lọ ti sìn wá dé yìí. Ẹ wo ọdún tí bàbá Májàsọ́lá ti ń pariwo pé ogun ń bọ̀, pé àwọn Fúlàní wọ́n ti wà káàkiri. Ẹ wo ọdún tí àpótí ẹ̀rí ti ń pariwo fún yín pé tó bá yá, ẹ máa lówó ní àkáǹtì ẹ̀ nílé náà. Ẹ wo ọdún tó wá ṣẹlẹ̀ báyìí, kékeré lẹ́dẹ̀ sí ń rí. Kó má bàa ju báyìí lọ lèmi ṣe fẹ́ sọ àwọn ọ̀rọ̀ méjì tí mo fẹ́ sọ yìí. Ṣẹ́rí ibi tọ́rọ̀ dé yìí, èmi mú ìmọ̀ràn wá fún gbogbo ọ̀dọ́ tó jẹ́ ọ̀dọ́ ọmọ Yorùbá nítòótọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ màmá Onítìrí lẹ̀, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ bàbá Ìgbòho lẹ̀. Bọ́ ṣe mọ tí wọ́n ṣe, wọ́n ti ṣe débì kan. A ò lè fi wọ́n sílẹ̀, wọn ṣe pati o, tóra kan ni wọn, akíkanjú ni orúkọ wọn ti wọ ìwé ìtàn. A dẹ̀ dúpẹ́ pé kò wọ ìwé ìtàn lẹ́yìn tí wọ́n dòkú, ṣùgbọ́n ó wọ ìwé ìtàn lójú ayé wọn. But ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ tẹ́ ń tẹ̀lé bàbá Ìgbòho, ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ tẹ́ ń tẹ̀lé màmá Onítìrí, ẹ jẹ́ bára wa sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ wo bí kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹn tó bá ní tòun ò tó. Bàbá tó ń sọ̀rọ̀ jákujáku níjọ́sí tó ní ẹnìkan ní pé kó dáwó fún àwọn ọmọdé, àpótí ẹ̀rí káwọn ọmọdé tó ń ṣe program. Mo rí i pé o tún wá sórí program bàbá ṣe yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́nu.
Ó yẹ kí n gbé yín ṣépè gidi gan. Ó yẹ kí n bẹ̀rẹ̀ sí ní bojú yín jẹ́ ń sìn, kí n yẹ̀yẹ́ yín gan, bẹ́ẹ̀ ni pé ká má pàdé mọ́.
Ẹ gbọ́dọ̀ yẹ̀yẹ́ náà ni.
Ìwọ bàbá yẹn, ìwọ ló ń ṣe program, ó ń sọ pé àpótí ẹ̀rí yẹn ẹ kò a ò ní jagun, Màmá Onítìrí ti parí iṣẹ́, Màmá Onítìrí ti ṣe tán, wọ́n ti gba document. Ẹ̀yin sì máa sọ̀rọ̀, ẹ sì máa sọ títí yín, torí oníkàlùkù ló máa sọ ló máa sọ ló máa jẹ́wọ́ nǹkan tó bá sọ. Mo dẹ̀ máa fẹ́ ká sọ nǹkan tó makes a ò wá bú anybody, but èmi fẹ́ ká kàn sọ point ni. Nígbà tí wọ́n bàbá yìí tó lanu tó ń sọ ń jọ sí pé ẹ a ní jagun, kò sógun, Màmá Onítìrí ti gba gbogbo ẹ̀, Màmá Onítìrí ti ṣe gbogbo ẹ̀, ọ ti ṣe gbá, ọ ti ṣàwo lórí ọ̀rọ̀ Màmá Onítìrí ẹ tó ń pariwo yìí náà. Ó ní iye èébú tó ń bú mi. Àwọn kan ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń bú mi torí Màmá Onítìrí. Lórí ọ̀rọ̀ Màmá Onítìrí ni mo ṣe gba ìsọnù lọ́dọ̀ bàbá Ìgbòho, but mi ò ṣiṣẹ́ fún bàbá Ìgbòho, mi ò ṣiṣẹ́ fún Màmá Onítìrí, Ọlọ́run ni mò ń ṣiṣẹ́ fún. Kí bàbá Ìgbòho tó pe Yorùbá Nation ni mo ti ń sọ̀rọ̀ lórí Facebook, tí mo ti ń agitate lórí ọ̀rọ̀ Yorùbá Nation kí bàbá Ìgbòho tó jáde. Bàbá Ìgbòho ti jẹ́ bàbá àgbà tipẹ́tipẹ́, gbogbo ayé ti mọ̀. Wọ́n ti jẹ́ bàbá àta tipẹ́tipẹ́, wọ́n ti jẹ́ ajagun gbalẹ̀ tó ti ń jẹ́ ajagun gbayì tipẹ́tipẹ́. But pé èèyàn ń sọ̀rọ̀ lórí social media, pé àwọn wá sórí social media kó tó di pé bọ̀bọ̀ yìí, kí ló ń porúkọ ẹ̀, bọ̀bọ̀ ọ̀rẹ́ omíyalé yìí, Sugar Boy, kí Sugar Boy tó gbé bàbá Ìgbòho wá sórí social media, kí brother wa Ambassador Omíyalé, kí gbogbo èèyàn tó bẹ̀rẹ̀ sí ní gbé wọn, kí Kóìkí tó wá gbé wọn ni mo ti ń sọ̀rọ̀ lórí social media. Ẹ̀yin kọ́ lẹ sọ mí di social media orator or content maker, no. Káyé tó di yẹ̀yẹ́ tẹ́ńkọ̀bọ̀ ni mo ti ń ṣe program, ni mo ti wà lórí media, láti ń ṣe award, láti ń ṣe many things fọ́ba, fúnjòyè, fọlọ́ṣèlú, fáwọn tó ṣe dáadáa nílẹ̀ Yorùbá, tá ti ń gbádé fáwọn èèyàn, fún wòlíì, fún babaláwo, fàáfà. Kì í ṣègbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ làwa ṣe bẹ̀rẹ̀, but a rí pé content tó wà Yorùbá Nation ó nítumọ̀ la ṣe dá sí. A rí pé iṣẹ́ ni bàbá Májàsọ́lá ṣe, òun la ṣe dá sí. Ẹ má wá fi rọ̀dọ̀rọ̀dán, ẹ má wá fi ra wa lára. Ẹ̀yin lẹ ò mọ bí tẹ́ ń lọ, àwa mọ bí táwa ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń comment nǹkan burúkú síbi, nǹkan burúkú ò ní wọ́n nínú ayé yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń comment nǹkan tí ò ní túmọ̀, ayé yín ò ní lójútùú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń comment nǹkan tí ò dá síbi, rédèrèdè rádaràda báyìí ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín níbikíbi tó léwu kẹwàá, torí pé ẹ ò mọ nǹkan tó ẹ wọ́n ní pé ẹnìkan ò mọ ìyà tí ẹnìkan ń rí. Ẹni tí ò ṣe nǹkan kò lè mọ nǹkan táwọn tó ń ṣe, kò lè mọ nǹkan tójú wọn là kọjá. Inú mi dùn pé lẹ́ni mo wà ń bí pẹ̀lú àwọn tó jẹ́ comrades tọ́dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Brother yìí sì ń jẹ́ kó yé mi pé kì í ṣe pé bóyá àti bọ́ta. Ok, àná sì anybody ò bọ́ta, gbogbo yín lẹ sá sínú ilé, àtẹ̀yìn social media warrior, àtẹ̀yìn warrior ẹlẹ́nu tẹ̀ wá ń lo òyìnbó ẹ màmá ní tìrí ti gba gbogbo ẹ̀ tán. Ọlọ́run ló fẹ́ jagun yìí, ẹnìkan ò lè jagun àti ẹ̀ní gbúrògùn rárá. Èwo làpótí ẹ̀rí? Àpótí ẹ̀rí nídìí kíní kan, àpótí ẹ̀rí tó jẹ́ pé mẹ́ta lọ̀kan ni, àpótí ẹ̀rí tó jẹ́ pé ó ń ṣe òòṣà, ó ń ṣàgbẹ̀kọ̀yà, ó ń ṣe àmọ̀tẹ́kùn, ó ń ṣe OPC, ó ń ṣe wòlíì, ó ń ṣe àfà. Ọlọ́run ló máa kọ ọ̀rọ̀ ẹnu ẹ̀wọ̀ bàbá yẹn àti wo àtàwọn tó rán ẹ wá. Ok, ìgbà tó délẹ̀ tán sìn, a ò ṣe rí yín. Ẹ jẹ́ káwọn ọmọ yín bọ́ síta náà. Ẹ pé àwọn ọmọ yín àtàwọn family yín kọ́ wá ṣe reclaim. Ẹ pé àwọn family yín sìn kọ́ jáde wá, kọ́ wá ṣe occupy. Ẹ wà lọ́hùn yẹn, ẹ máa jam talk.
I'm fast.
Ẹ jọ, ẹ wà lọ́hùn yẹn, ẹ máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ kì í ronú. Ṣé téèyàn bá ti lọ sí ìlú òyìnbó, at least bàbá tèmi ṣàwà ń bẹ̀ fún 50 years, ó dẹ̀ fà mí títí mo ní mi ò lọ ilẹ̀ Yorùbá, ìlọ́rọ̀ mi ti máa dayọ̀. God will bless you, sir. Mr. Adéwálé Fatai Àpótí ẹ̀rí, you are the best. Thank you. Ọlọ́run ni best, but we are just trying our best. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Ẹ kàn fẹ́ sọ Ìgbòho lẹ́nu, ẹ kàn fẹ́ sọ Màmá Onítìrí lẹ́nu ni. Ok, ṣèbẹ́ ní Màmá Onítìrí ti gba ìwé ọ̀bí ọlọ́pàá kan re kó dún wọn, ọ̀bí àmì kan re kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ̀ ń parọ́ yẹn. Ok, ǹgbà táwọn ọlọ́pàá dé ń sìn, èmi ò mọ tó ṣe ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, mi ò mọ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, mi ò mọ tó ṣẹlẹ̀ lẹ́niwẹ̀ẹ́ èyí tó jẹ́ Abẹ́òkúta, Ogun State táwa wà. Ìgbà táwọn ọlọ́pàá dé, ẹ ṣe wá báwọn ọlọ́pàá kẹ́ sọ fún wọn pé Màmá Onítìrí ti gbàwé. Ẹ kàn fẹ́ rubbish iṣẹ́ màmá yẹn ni. Program mọ nǹkan tó máa bá mi sọ o, mọ nǹkan tó máa bá mi sọ lẹ́yìn program yìí o.
Ẹ jẹ́ máa pè mí báyìí. Ngbà tẹ́ ń pariwo Màmá Onítìrí ti yanjú ẹ̀, wọ́n ti yanjú ẹ̀. Èmi ò dẹ̀ bá yín bú Màmá Onítìrí. Mo ẹ̀ dẹ̀ mọ̀ pé mo support Màmá Onítìrí. Wèrè kan tiẹ̀ ń sọ lánàá wípé àpótí ẹ̀rí pẹ̀lú àwọn tó fi ọpọlọ gbé Màmá Onítìrí wọlé, tó wá ta Màmá Onítìrí fún wa ní Yorùbá Nation. Kí lẹ tún fẹ́ kí n ṣe? Up till now, mi ò tí ì padà lẹ́yìn Màmá Onítìrí. Up till now, mi ò tí ì sọ pé rọ́ ni Màmá Onítìrí ń pa. Láàárín àwọn tó jẹ́ pé yes, àwọn ọ̀rẹ́ mi ló kọ́kọ́ jáde lánàá nígbà tí anybody ò sí anywhere. Idiot kan wá gbẹnu síta, ó ń sọ̀rọ̀. Ẹ àwọn kan sọ pé ẹ kò séèyàn ń bẹ̀, ẹ wọ́n ń dẹ́rù bà. Ta ló ń dẹ́rù bà yàn? Àwọn wo ló ń dẹ́rù bà? Tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó bá jẹ́ ọkùnrin, ta ló fẹ́ dẹ́rù bà ẹ́? Ó ṣe bọ́ọ̀ta kó wá fèsì ẹ̀. À ń kì í, à ń sá ẹlẹ́ẹ̀mẹ́ni tó kú. Bàbá Ìgbòho kò jáde lẹ́ẹ̀kan rí kó sọ pé Dúpẹ́ Onítìrí kò ní dáa fún ẹ. Màmá Dúpẹ́ Onítìrí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Wọn ò jáde rí kó sọ pé Ìgbòho Sunday Májàsọ́lá, orí ẹ ti bàjẹ́. Wọn ò lanu sọ̀rọ̀ ẹ̀rí. Tọ̀wọ̀tọ̀wọ̀ ló ń bára wọn sọ̀rọ̀. Ẹ̀yin follower, ẹ̀yin commentator, ẹ̀yin content maker yìí náà, ẹ̀yin wèrè àgàgà tó lóhun màmá ẹ̀ sọ jẹ yẹn, ọmọ jákujàku ajá yẹn. Irọ́ ti pọ̀ jù. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ kàwé, aṣojú bí ojú ẹ mọ́. Kò ní content kan ṣo lẹ́nu báyìí tó máa sọ, àfi kó máa gbé fídíò. Irọ́ ni gbogbo topic tó máa lò. Ọ̀tọ̀ ní topic tẹ́ máa bá nu content yẹ, ọ̀tọ̀ ní content tó ní. Ó ní ẹ United Kingdom, they have released 200 Sola Igboho. United Kingdom have released 200 army for Majasola Igboho. Can you imagine? United Kingdom has released 200 army for Igboho ṣá. Àwọn 200 army wo lọ́ọ̀dì wàá kàn á? Ó yẹ téèyàn wá sọ pé ayé ẹ máa bàjẹ́, á dàbẹ̀ ni pé bóyá èèyàn ṣe sọ̀rọ̀ burúkú. Àwa la máa ní kí rọgbọ́n yé sàsọ jáàmù. Ẹ ti fẹ́ jẹ́ ká gan sọ ìtí ò dáa. Ẹ níbẹ̀rù Ọlọ́run kọ́ bọ̀. Tẹ bá mọ̀ pé Yorùbá Nation ò ṣeé ṣe, ẹ̀dẹ̀ lọ́jọ́ kò yín jẹ́. Èwo ni kẹ́ máa darúrú pọ̀ mọ́ ṣàpà? Nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ máa máa promise, nǹkan tí ẹ ò lè ṣe tẹ́ máa máa promise. Ànánsìn, tẹ́ bá fẹ́ ṣe rally, tẹ́ bá fẹ́ ṣe protest, tẹ́ bá fẹ́ ṣe irú nǹkan báyìí, àárọ̀ kùtùkùtù ló yẹ kẹ́ ti bọ́ síta. Àárọ̀ kùtùkùtù, irú occupy yìí nsìn, téèyàn bá fẹ́ ṣe, káago 6 tó lù ló yẹ kí everybody kó ti wà ńlẹ̀. Wọ́n ń dé báyìí, wọ́n ń báyìí, kì í ṣègbà tí wọ́n máa dé tí wọ́n ti hang around káàkiri, tó ti hang around káàkiri. Síbẹ̀síbẹ̀, up till now, àwọn èèyàn ò dẹ̀ sá. Ohun tó ń béèrè ó ní pé kí ni o, ṣé òótọ́ ni pé document wà? Kọ́ má bàa sọ wá lórúkọ tọ́lọ́hun ò sọ wá. Ṣé òótọ́ ni pé document ti wà ńlẹ̀? Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan o, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ìdìbò ti súnmọ́ tán. Ibi tí ọ̀rọ̀ dé yìí, kò sí time láti máa deceive anybody. Ibi tí a bá fẹ́ ká lọ ní kẹjẹ́ ká lọ. Àwọn èèyàn wà ńlẹ̀ tí wọ́n sì ready àti jáde. Màmá tó pe ìyá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó dẹ̀ ń sọ̀rọ̀ nínú program màmá yẹn, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́ ń dá láyé láyé ló máa fi pọ́n ìyá yẹn lé. Mi ò morúkọ ìyá yẹn. Ìyá yẹn call wọlé, ó ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ní ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó jáde tó lọ dúró síwájú governor office. Ó lọ́kùnrin ni wọ́n nà. Ó dùn bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́nu gbọ̀kúgbọ̀kú bí ẹnu ẹlẹ́dẹ̀, wọ́n ṣekùn bí ẹni momi ẹran yó. Àwọn náà ṣe wá bọ́ síbẹ̀. Ẹ jẹ́ ká kí àwọn tó lọ nà ó. A dẹ̀ ń sọ fún yín pé ó ní bọ́ ṣe ń ṣe nǹkan, tó bá máa ṣe nǹkan, ó ní bọ́ ṣe ń ṣe. Ǹjọ́ tẹ bẹ́ẹ̀ ṣe tẹ́ tí bàbá kí ló ń pè, bàbá Ògbóni, bàbá Ògbóni àgbáyé, ọba Ògbóni àgbáyé, bẹ́ẹ̀ ṣe tí náà nìyẹn. Ẹ kàn máa ṣe bí ẹni tí ò níyè nú.
Wọ́n ti ń wá yẹn kiri nísìn, wọ́n ti post ẹ̀ kiri.
Wọ́n ti gbé ní wanted báyìí.
Ẹ wọ́n ti ń wá kiri. Wọ́n náà ń fìbọn rob kiri.
Can you imagine? Bẹ́ẹ̀ ṣe ẹ kàn máa ní kéèyàn máa lọ, kéèyàn máa lọ, kéèyàn máa lọ, kó máa lọ, kó máa lọ bó, kó máa lọ bó. Ṣé fún family ẹ̀, àbí fóun fúnra rẹ̀, àbí fáwọn ará àdúgbò, àbí fáwọn ará ilé ẹ̀? Kó máa lọ síbo? Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Ah, èmi ò sọ pé Màmá Onítìrí ò jẹ́ níwò. Èmi ò dẹ̀ ní láyé láyé kó iṣẹ́ Májàsọ́lá mi ní kó kéré. Ṣùgbọ́n ṣá o, àti bàbá Májàsọ́lá o, àti Màmá Onítìrí o, mi ò kì í ṣe òjíṣẹ́ anybody. Mi ò ṣiṣẹ́ fún anybody. Nǹkan tí mo rí nípa oníkálukú ni mò ń sọ.
Nǹkan tí mo mọ̀ nípa olúkálukú wọn ni mò ń sọ. Iṣẹ́ tí orí rẹ̀ ràn mí lèmi ń jẹ́, mo dá dúró. Àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn bàbá Ìgbòho, wọ́n mọra wọn, wọ́n wà, wọ́n dẹ̀ wọ́n dúró tán. Àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn bàbá Ìgbòho, wọ́n mọra wọn. Èmi ò kí ń ṣe ọmọ ẹ̀yìn bàbá Ìgbòho. I love the man, I see him as a role model because ẹni tó dúró tán, tó ṣe nǹkan tẹ́gbẹ́ ò lè ṣe, ẹ jẹ́ ká kí o. But mi ò kí ń ṣe ọmọ ẹ̀yìn wọn. Mò ń sọ́nsìn, mo tún tún sọ, mi ò kí ń ṣe agitator, mi ò dẹ̀ kí ń ṣe kankan láàrin gbogbo ẹ̀yin presenter. Ohun tèmi mọ̀ ni mò ń sọ. Mo máa ń wòlíì tájọ bẹ̀rẹ̀ sí ní ṣe kínní, gbogbo wọn ti sá lọ, wọn ò jáde mọ́. Ọ̀tọ̀ nìkan tó ní kálukú wọn sọ. Up till now, bó ṣe kù ṣẹ́jú 2, mi ò tí ì sá náà. Kẹ́nìkan wá máa sọ̀rọ̀ wèrè ẹ àpótí ẹ̀rí tó jẹ́ pé mẹ́ta lọ̀kan ni. Ó ń ṣe onífá, ó ń ṣe àgbẹ̀kọ̀yà, ó ń ṣe wòlíì, ó ń ṣe àfà, ó ń ṣe kíni kíni problem tiẹ̀? Ṣé ojú lásán ó gbọmọ lẹ́nu ẹ̀ lọ́wọ́ èkùrọ́ ni? Ó dùn bẹ́ẹ̀, ṣe wá bọ́ síbẹ̀. Tó bá dùn bẹ́ẹ̀, ẹ wá front kínní. Ẹni tó bá fẹ́ ṣerú nǹkan báyìí á ti ní organized plan. Ok, ẹni tó jẹ́ coordinator, àwọn mélòó lẹ fi ṣe coordinator? Coordinator tẹ̀dẹ̀ ní coordinator, kí ni nǹkan tó ti coordinate? Ìgbà as of 10 o'clock lánàá, kò tí ì sí speaker, kò tí ì sí anything entertainment, kò tí ì sí banner, kò tí ì sí anything bẹ́ẹ̀ yẹn ta lè fi sọ pé ok, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ń bí lẹ́ni. As a learned people, a dẹ̀ sọ, ẹ dẹ̀ jẹ́ kó yé wa pé ẹ ṣe mọ̀ pé a ò ṣèkan rí, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe léyìí ni. A dẹ̀ ra gbọ́, a dẹ̀ gbà fún yín. Ewédọ̀gbọ́n dé police station Bàrà, ó dé government house, governor house Ìbàrà, ó dé governor office, ó dé Kútọ̀, gbogbo ibi tí a ní ká lọ lálọ, ó lọ sápamọ́, wọ́n lọ sápamọ́ sábẹ́ igi ni, ó lọ sápamọ́ sábẹ́ igi ni. Up till 10 o'clock, àìrí anybody ń ta.
After 3, after 3 la kó
Anybody ní 12 ní anybody rí 12 mo wà ń bẹ̀ mí rí anybody.
Lánàá ni mo tiẹ̀ ń sọ, kì í ṣe yìí. Táwọn ọlọ́bẹ̀rẹ̀ sí ní jáde lánàá.
Wọ́n wá débẹ̀ ní nǹkan bíi tó 2.
Ó wá di tó 2.
Ẹ mọ̀ pé after 3 la kó mbẹ̀.
Ó di tó 2 ní abáyọ̀ ń bẹ̀, àwọn èèyàn ti débẹ̀ gbàtà débẹ̀.
Tó two náà débẹ̀.
Wọ́n lọ jókòó sínú beer parlour.
Tó two náà débẹ̀ mi ń bẹ̀, mo sọ fún yín.
So pé èèyàn kankan ò jáde lógùn State, ẹ tútú ẹ̀ dànù o. Ẹ má sọ ọmọ òkọlọ má bàa bínú sí yín. A ti débẹ̀ tán lánàá kí message àfáà tó máa worí fóònù mi wípé wọ́n kàn send àwọn document kan, message kan.
Ìgbà tá a pè wọ́n, tá a béèrè fún nǹkan yẹn ní kí ló pe ẹni tó pè ní coordinator wọn lógùn State. Ìyẹn ló wá pè wọ́n, wọ́n ní document kan, kìnìkan kìnìkan, wọ́n sọ pé àwọn máa ṣe é sìn, àwọn máa ṣe. Imagine, mo ní ṣé gbogbo nǹkan ilé ṣé
Ẹ ní sùúrù, ẹ̀yin sì máa sọ̀rọ̀ sẹ́. Ṣé èmi ni coordinator ni tí mo fi máa lọ máa print lẹ́tà tá fẹ́ print out, print ẹ̀ 3 days to the time? Ó wá jẹ́ péjọ yẹn gangan k'anybody mọ̀ nǹkan tó máa sọ sí mi o, torí mi ò délé yín wá tọrọ gàrí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó táyé fi máa parẹ́, kò ní ṣẹlẹ̀. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, ọ̀run yàbọ̀ ni, kò ní sọ̀rọ̀ anybody. Everybody can try pé kọ́ lè sọ nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe nínà. Èwo wá ní kí wọ́n fẹ́ sọ̀rọ̀ ayé di nǹkan tọ́lọ́run ò pè yín lé wa lórí? Ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ. Ok, ẹ dẹ̀ sọ nìyẹn pé ok o, bọ́rọ̀ ṣe rí yìí o, ẹ mọ̀ pé kò ọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ọ̀la ò ní rí bẹ́ẹ̀. Ìtò dùn èmi jù, èmi ń sọ eléyìí pé mi ò fẹ́ kẹ́ mẹ́sì iṣẹ́ màmá Onítìrí ni o. Ibi tí bàbá Ìgbòho dẹ̀ báṣẹ́ dé, àwọn tó yọ lórí burúkú tó ń bú wọn, wọ́n mọ́ra wọn. Èmi ò bú wọn o, torá kọṣẹ́ ló ń ṣe o. Now, kókó ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ni pé ìgbà tá a mọ̀ wípé ọ̀la Monday táwọn èèyàn máa wà ń bẹ̀, because tó bá fa gbùrùgbùrù, á máa fa gbò. Nǹkan tó yẹ kéèyàn plan, kó plan dáadáa, kó dẹ̀ gbégbèsè bó ṣe yẹ kó gbégbèsè. Táwa ń ṣe yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́. Mo pe coordinator sí wọn, láwọn ti wà lọ́nà Ṣàgámù. Wọ́n ní bàbá àwọn ti kú, àwọn ò dẹ̀ lè jẹ́ kí ìyá wọn wá sunkún ọ̀sán gan. Ẹni tẹ́ bá mọ̀ pé ó tó ṣe kínní, ẹ gbé fún, ẹ jẹ́ kó ṣe é. Àwọn èèyàn wà tí ò bẹ̀rù. Dọ́là ewédọ̀gbọ́n sì dúró, kò bẹ̀rù. Dọ́là amẹ́tulóyè ó sì dúró, kò bẹ̀rù. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ẹ̀ ǹgbà tá à ń sọ pé torí àwọn kan sọ pé ẹ wípé ṣèbáwọn bàbá wa ní bọ́ ṣe máa ń lọ sọ ojú ogun tí wọ́n mo fẹ́ mú nǹkan kan jáde nísà.
Mo kí àwọn bàbá wa àtàwọn màmá wa lé. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ pé báyà a nídìí ìbọn, a nídìí àdàkà tó lọ sójú ogun yẹn, ẹ ti tó ẹ̀ dànù.
Àwọn ẹni yóò sọ, mo fẹ́ bọ̀rọ̀, mo ń bọ̀ sà, mo fẹ́ bọ́ sílẹ̀ point yín. Máà tó fẹ́ sọ̀rọ̀ yín sìn, ẹni yóò sọ pé ìbọn àbí àdá o. Wọ́n gbàgbọ́ nínú nǹkan tọ́lọ́run fún wọn. Ṣóyè yín? A ò lọ síta láti lọ máa bú ìjọba àbí lọ máa bá anybody jà. Lẹ́tà tẹ́níká mú lọ lọ́fẹ́ mú lọ. Ẹ̀ẹ́dẹ̀ tí a ò tí ì plan gbogbo kínní dáadáa báyìí tẹ́lẹ̀. Ohun tí n bá dẹ̀ béèrè ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo ẹ̀ wà, ẹ̀ ó wà hàn, wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n ń ṣe lọ́wọ́. Wọn ò fẹ́ kí kíní lu títa torí àwọn tó fẹ́ ṣe impersonation. Ẹ̀ wọ́n ń ṣe lọ́wọ́. Mo dẹ̀ dákẹ́, mò ń wò yín, ó dẹ̀ di dáyà wa, mi ò deny yín náà. Ok, àwọn tó ń sọ pé ẹ táwọn àwọn nídìí ẹ̀pà, àwọn nídìí àbí tiwa kọ́ àná ẹ̀pà wọlé wẹ́dẹ̀gbọ́n bọ́ síta tó gbé jáde, tó fi lọ ṣe gbogbo nǹkan tó ṣe yẹn bí forcing anybody. Èní náà ó ti débẹ̀. Ìgbà tó ní pé ok, ìgbà tá a ṣe tán lánàá, ok, ẹ máa sọ̀rọ̀ yín sà, mú bọ̀ sà. Ìgbà tá lọ lánàá,